Jẹ́ mọ̀ pé nǹkan tẹ́ sọ yìí, mo ṣe release àwọn videos kan tí mo sọ pé tó bá jẹ́ Orthodox Church ló ń lọ, lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé gbogbo, like you ask me pé ṣó ṣẹlẹ̀ Methodist, ṣó ṣẹlẹ̀ Anglican, mo kàn wonder pé ṣé èmi àti yín, we have not spoken for a while until tí mo interview, tí mo pè é pé ṣe máa lè wá sí podcast yìí, because it's like we are singing from the same hymn book. Just like I used to say, mọ Ọlọ́run fúnra ẹ, just like I used to say, "Doctor, you can't come to our church, ó máa look boring pé ah, ẹ máa yóò rí problem wa kó bá a gbàdúrà sí ni." And I used to say pé báwo ni wọ́n ṣe máa wà nù Christianity for 10, 20, 15 years tó yẹ pé kò lè dá problem ara ẹ̀ solve or kó tiẹ̀ ní some kind of understanding, tó yẹ pé everything ló máa fi pe pastor. But one thing is that our members have been very committed and consistent. They don't get tired of being directed in a way tó jẹ́ pé they can own their personal salvation. And gbogbo all this drama táwọn èèyàn ṣe ń church, amen, fire, blood of Jesus, gbogbo ẹ̀ fi blood of Jesus, bí ó jẹ́ cockroach lásán ni, àwọn èèyàn máa speak in tongues, then kán tẹ̀sù mọ́lẹ̀, kán gbá èṣù létí, kán ṣe gbogbo kinní yẹn. And some of these things tó yẹ pé people are pointing themselves, the congregation to themselves and not to God. A lè sọ tán lọ́jọ́ kan. Ẹ wò ó, máa béèrè ṣé tá a bá pè yín, iṣẹ́ ẹ tún padà wá, torí ẹ̀yin lẹ kọ́kọ́ já scale pátápátá, because producer mi ò kí ń gbà. Ẹ rí i pé ọwọ́ òsì, ọwọ́ tẹ̀ rí tó ń lọ yìí ṣe ni mò ń sọ pé ẹ wò ó, dà pé ọ̀rọ̀ yẹn fẹ́ ẹ máa ní sùúrù lórí eléyìí ni o. Producer mi ò ń gbà rárá. Ó máa fún mi ní ìjọ kan tí ó fẹ́ máa lọ bí 2 minutes, ó ní, "Stop." Ah, mo ní, "Ọ̀gbẹ́ni, ah, ó command ni ẹ, ó ti control mi kẹ." Ó ní, "We have to be professional about this thing." So ẹ ṣe gan ni. Mi mọ̀ bóyá ẹ ní closing word. Ṣé tá a bá pè yín, ṣe máa wá in the first place? And what are your closing remarks?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tọ́lọ́run máa ti fún wa lórí ọ̀fẹ́.
Toró dàbí pé ó tán lẹ́nu, ṣùgbọ́n ó kún kù, kò tẹ̀ tán lẹ́nu gan, ó ṣẹ́kù lẹ́nu, ó tún ṣẹ́kù ń kú, àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé a ò lè fi gbogbo ẹnu sọ̀wọ́n ọ̀rọ̀ yìí tán. Kò ṣe gbogbo nǹkan tójú rí lẹ́nu máa ń sọ, because àwọn kan wà níta tó ń ṣe onígbàgbọ́, wọ́n dẹ̀ ń wá nǹkan téèyàn kan máa sọ máa lọ tó máa fi lọ máa pariwo, because bí àwọn èèyàn náà tó ń ba orúkọ àwọn èèyàn náà jẹ́ ṣe pọ̀, bẹ́ẹ̀ náà lọ́wọ́ kan pọ̀ tó ń jẹ́ èèyàn náà tó dẹ̀ ń ṣe ìta.
tó máa capitalize lé lórí, tó máa
Tá bá wo industry, music industry Nàìjíríà ní, tí ò bá ṣe orí ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn church tó ń sanwó fún musician, a lot of musicians máa wáṣẹ́ ìlú ṣe.
Torí Ọlọ́run.
Mo lè sọ fún yín pé 40 to 48% of musicians tó wà Nàìjíríà lè owó church náà fi ń gbéra.
Ha. Ibo lẹ tún gbé mi lọ yìí máa yìí?
Yeah, so tá a bá ṣe ń sọ síbí, ká máa sọ sí other side. Àwọn èèyàn náà kan wà tó yẹ pé wọ́n náwó. Redeem tí mo ti kúrò, wọ́n fẹ́ ra mọ́tò fún wa kí tó kúrò bẹ́ẹ̀, kí tó kúrò lẹ́kọ̀ọ́. Jesus Family ni mò ń lọ lẹ́kọ̀ọ́.
Mo mọ.
Ṣe get?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ yẹn bẹ̀ mí, mi ò ní fẹ́ dárúkọ ẹ̀ kọ́sẹ̀ kọ́tà ń sọ ń ta sọ̀rọ̀. Pásítọ̀ ó sọ mi pé ó bọ̀, ẹ máa lọ dúró. December yìí mo kúrò níbẹ̀, December kan náà fẹ́ ra mọ́tò fún gbogbo àwọn musician, because àwọn church member tó wà l'abroad on ní association, wọ́n dẹ̀ máa ń support church. Tẹ bá mọ any Jesus Family from Apapa to anywhere, They treat musician, wọ́n máa rán musician lọ school.
I know, I know.
Nígbà tí mo fẹ́ kúrò, wọ́n sọ fún mi pé bọ̀bọ̀ yìí ó lè máa gbé ní Ìkọ̀tún kó máa wá church ní Sùúrùlérè, wá lọ wá apartment, àwa máa fún ẹ loan kó lọ gba apartment, kó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. But then mo ti gbàdúrà, Ọlọ́run ti ní pé you need to move, ìrìn àjò wà wájú ẹ̀, ó ní láti move. So that looks like an enticement téṣù fẹ́ lò láti dènà mọ́lẹ̀ sí náà.
láti bá ẹ down.
But I was saying that to say that àwọn churches pọ̀ tó ń tọ́jú musician, bó tiẹ̀ ṣe jẹ́ pé àwọn pastor pọ̀ tó yẹ pé kán lo ọmọ ìjọ náà mọ̀, not only musician, wọ́n á lo ọmọ ìjọ ẹbí kó máa wa mọ́tò fún wọn, a máa gbé ọmọ wọn lọ school, wọn á máa ní iṣẹ́ Ọlọ́run ló ṣe yẹ. Ọlọ́run máa fún ẹni yẹn lérè òpó tó máa ní tàbí Ọlọ́run máa sọ fún ẹni yẹn pé o ní láti move, but pastor yẹn máa sọ pé Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀, èṣù ló sọ̀rọ̀. Now that's where I tell people, whose report will you believe? If you know God for yourself, no man of God will tell you you are hearing the voice of devil, because every man of God tó bá ti rí talent, wọ́n fẹ́ kí ìwọ́n sábẹ́, wọ́n fẹ́ kàn lọ. Tí Ìgbà tí Samuel tó lọ bá Eli pé òun gbọ́ ohùn báyìí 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 báyìí, Eli ò sọ fún pé ohùn Ọlọ́run kọ́ ló gbọ́ o. Òun gan ló sọ fún pé Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀ yẹn.
Máa wí torí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Ó ń gbọ́ ohùn master ẹ̀. Ọlọ́run bá sọ̀rọ̀ pẹ̀lú ohùn master ẹ̀ because Ọlọ́run fẹ́ lò ó. But tó bá jẹ́ generation Saxoke ni mò ń kọ́ iṣẹ́ Ọlọ́run ní lọ́wọ́ Pastor Jimmy Johnson, mo wá ń gbóhùn Pastor Jimmy Johnson, mo wá bá yín pé, "Ah, ẹ pè mí." Ẹlẹ́ẹ̀pè mí, mo tún padà wá, ẹ sá, ẹ pè mí. Tó bá dẹ̀ kẹta, ẹ máa sọ fún mi pé, wò ó, tó bá ti gbóhùn yẹn, kò ní, "I reject it, I cover myself with the blood of Jesus.
I bind it.
Fire, fire, yàyàyà, fire, yàyàyà." So manipulation pọ̀, ó pọ̀ nínú ẹ̀sìn wa ní Nàìjíríà. Ẹni tí ò bá dẹ̀ ti mọ Ọlọ́run fúnra ẹ̀, you will be swept away with different kind of doctrines.
Thank you. Sasuke, ẹ padà bọ̀ sà.
Kọ́wọn èèyàn kan try kọ́ mọ Ọlọ́run, kọ́ mọ Ọlọ́run one on one. O ò ní ìdí any other person, ìwọ àtọlọ́run. Kọ̀tọ́lọ́run bá dẹ̀ ti sọ fún ẹni kó ṣe, kò ń ṣe nǹkan tí bàbá èèyàn kan bá sọ àbí tí màmá èèyàn sọ. Kọ̀tọ́lọ́run bá sọ fún ẹ, òun ni kò ṣe. People should learn to know God for themselves and they should have relationship with God. That's when they will be free from all different kind of doctrines. And gbogbo crusade náà fẹ́ lọ, man of God kan ṣe crusade, òun sáré lọ bẹ̀. Èèyàn mélòó ló gbàdúrà pé Ọlọ́run, ṣé kí n lọ sí crusade? No, people don't pray that. They just go. One man of God is doing something there. Èyí tó ń ṣe tó burú jù sí ìṣẹ́mọ̀ on join prayer line, gbogbo prayer line, ẹlòmíì láti 4 a.m. títí 8, wọ́n máa pẹ́ débi iṣẹ́. Religious mindset.
What God cannot do does not exist. Iṣẹ́ ìmọ̀ ni.
It's just a slang. It has nothing to do with the word of God. It's just a slang. Òun mo ṣe sọ pé church ti wọnú ayé, ayé ti wọnú church. They want to give you what you hear in the world so you can stay in the church.
Wọ́n bá gbàdúrà bíi online yẹn, ṣe mọ̀ Bible pé pray ceaselessly, ṣe mọ̀ pé fire yẹn á lè continue náà ni, àbí ẹ̀kọ́ ni sà?
Ọ ní gbogbo yẹn, ibè bíi tẹ bá gbàdúrà, tẹ bá ní ẹ̀mí Ọlọ́run, if you have discernment spirit, you are praying about something, tí Ọlọ́run bá ti gbọ́ àdúrà yẹn, it will signal you, you will know yeah, àdúrà yìí ó ti dé ètè Ọlọ́run, and you just start to thank God for what you have prayed for. Not the one we go to church and do vigil. A máa dé church, a máa bẹ̀rẹ̀ vigil 9, a máa parí ẹ̀ ní almost 6.
Ẹ
I mean, à ń tanra wa ni now.
Bible Jésù náà ní kọ́ tarry all night ní láṣẹ tarry all night.
Ẹ night kò wọ 5 o'clock, night ti parí ní 4:30. We just want to keep people in the church and like, child, let me. It's a modern slavery. Gbogbo kìíní came from colonial masters. That's where all this ideology came from. If a man of God can train 10 other pastors, set them free, tọ́lọ́ bá ní pé sọ fún K, sọ fún Ṣeun, ìwọ lọ dá church ẹlẹ̀, ìwọ lọ dá church ẹlẹ̀. Ó rí ẹ̀ among Nigerian pastors to see that. Tọ́lọ́ bá sọ fún Nigerian pastor sí pé assistant ẹ̀ yẹn, mo fẹ́ kó lọ bẹ̀rẹ̀ church tiẹ̀. Kò ní sọ fún assistant yẹn. Ọjọ́ tọ́lọ́ bá sọ fún assistant yẹn, senior pastor yẹn máa sọ pé you are rebelling against the church, you are kìíní kan. Tó bá dẹ̀ lọ, ó máa bẹ̀rẹ̀ sí borúkọ ẹ̀ jẹ́. I mean, there are too many things tó ń ṣẹlẹ̀ these days. Another one tí máa like àtàsọ ni next time we come. Why do we have churches in Nigeria that when the founder pass on or retire, they want the child to become the next pastor? Why do we have that? Kí ló dé? I thought church is an NGO. I thought church doesn't belong to one person. It's a body of Christ.
Incorporated trustees, not for profit.
You as a pastor, you are the God's ambassador in that place. Kí ni Ọlọ́run sọ? Ṣọlọ́run ní kí ọmọ Saxoke kó wá jẹ́ next pastor of Saxoke Christ Ambassador Church?
Family Empire dynasty ni.
Àwọn tá a jọ bẹ̀rẹ̀ church yẹn dà? Ọlọ́run ò lo ọwọ́ yẹn, ò ṣe lò. We turn church to traditional thing.
Bí nǹkan oyè ìdílé, ọba kan tó jẹ tó bá ọmọ ẹ̀ ló máa jọba. That's what we are doing in Christendom.
Ascendancy by succession or succession by ascendancy.
That's what we are doing. And I don't think that's the way God wants it. A lot of things tá à ń ṣe is man-made, not God-made. It's not God-made. À ń ṣe nǹkan táwa fẹ́ ṣe, then there is this vector power, na me be the oga for this church. Anything I said goes, no other person must talk. There is no platform tó lè sọ pé, okay, mo fẹ́ gbọ́ nǹkan tẹ̀yìn rò, kán dẹ̀ mú lò, kán dẹ̀ fi sínú nǹkan tó ń ṣe. No. Kan tí senior pastor bá ti sọ. And all this problem bẹ̀rẹ̀ Pentecostal era. The tí problem gospel ministry Nigeria ti bẹ̀rẹ̀ ní Pentecostal era.
A rò pé torí gbà tó máa bẹ̀rẹ̀, wọ́n ní ẹ jẹ́ ká gbàdúrà, Olúwa ṣàánú fún wa, tá a máa sọ yẹn. Àwọn Pentecostal dẹ̀dẹ̀, wọ́n ní ẹ jẹ́ ká sùn díẹ̀, Olúwa kùn wá lórun, pé kò pé the church is not a mortuary táwọn máa ṣe nǹkan jẹ́jẹ́jẹ́jẹ́ tá a máa gbàdúrà tẹ́nìkejì ò ní gbọ́, wípé it's a sanctuary, so tí wọ́n bá ti gbàdúrà, èmi náà gbọ́dọ̀ gbàdúrà, gbọ́dọ̀ bring down. Nítòsí street yín nígbà tí ẹ wà ní Nàìjíríà, there is a guy tá bá gba Dáre Street wọlé tó jẹ́ pé engineer ni o. Ó dẹ̀ ń sọ fún mi, it was my client nígbà tí mo jẹ́ stock broker, ló sọ stock market financial consultant, ló wá invest pẹ̀lú mi, ló wá lóun rán àwọn missionary kan jáde pé òun wá gbé megaphone fún wọn. Ó ní àwọn máa ń pray lóru, pé àwọn dẹ̀ máa ń lo megaphone. Mo ní kí ló dé? Ó ní torí pé tí àwọn witches yẹn bá gbọ́, engineer ni o, is a international engineer tó ń bá multinational ṣiṣẹ́ ni o, lead engineer, consultant engineer. Ó ní táwọn witches yẹn bá gbọ́ ariwo megaphone yẹn pé bí àyà yóò pàlejò, the strangers shall fade away, and pé wọ́n máa sá lọ. Ah, engineer ló sọ̀rọ̀ pé ó ní láti fi megaphone kí àwọn witches àti wizard gbọ́, kẹ́ẹ̀dẹ̀ fi pariwo sáwọn tó ń sùn lóru. Saxo, ó dà pé wà passionate gan nípa, ṣé ẹ ti mean mi wá tẹ́lẹ̀ ni? Because ẹ ti ẹ̀rọ kan ṣe méjì.
Irọ́. Mi ò really sọ̀rọ̀ because
Ah, ẹ ti sọ̀rọ̀ báyìí.
Reason tí mo fi lè sọ̀rọ̀ ni pé Christian ni mí.
Tẹ bá fẹ́ sọ̀rọ̀ ńkọ́?
Kò ń ṣe bí nǹkan bá ṣe ṣẹlẹ̀ la máa ṣe sọ ni. Tí bá rí lè fẹ́ sọ̀rọ̀ bí ọ̀wọ́ tó wà nínú ayé, màá tú ọwọ́ nǹkan kan pọ̀ tó máa tún bà kan jẹ́ ni. Ṣẹ̀gẹ̀t tá a bá sọ̀rọ̀ nǹkan yìí, a tún máa sọ kí ni ọ̀nà tán fi lè ṣe àtúnṣe.
Ẹ ṣe.
Bí ta fi ń sọ̀rọ̀ nípa ìyẹn.
Ẹ ṣe.
Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe rèé, àwọn náà wọn nǹkan púpọ̀ tá a lè sọ. But kò ń ṣe gbogbo aṣọ ni wọ́n máa ń sá sínú òòrùn.
I thank you for that discretion.
Ẹgbẹ́.
Nítorí tí anything bá ti jáde nípa churches these days, kò sí bí mi ò ṣe kí n go back 20, 30 years pé we see finish. Àwa ti rí eléyìí tán, àwa ta ti ṣiṣẹ́ fún churches, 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 ta tún ti wà ní pulpit for many years, ta tún ti bá pastor interact. Maybe just like, let me spiritualize it, maybe God doesn't want that part tí mo sọ bóyá kò fẹ́.
Ọlọ́run fẹ́ kí Yeah, because gbogbo nǹkan kọ́ ni a ní láti sọ síta.
Ẹ mo spiritualize ẹ. Yeah, èmi náà sọ pé solution, like you said, pé tá bá rí àwọn anomaly.
And another thing tí mo fẹ́ sọ ni pé tí àwọn àlùfáà ìjọ wa tó bá lè rẹra wọn sílẹ̀, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé do not think highly of yourself more than you should think. If we can think of ourselves as saints, but you are functioning in the department of a pastor, but you are a saint. First, remember that first of all, you are a saint before you become a pastor.
You are a child of God before you become a man of God.
Yeah, tó bá ń rẹra wọn sílẹ̀ bẹ́ẹ̀ ni, a lot of things táwọn èèyàn wá ń sọ online, you will be surprised pé púpọ̀ ní wọ́n ti message àwọn churches. Ọ̀ ní reply. Tí call yín bá ti pọ̀ jù, wọ́n máa block line yín. Ṣe get? So ìkanra yẹn ló máa ń mú àwọn ẹlòmíì wá sí online wá kọ̀ọ̀kan. Gbogbo eléyìí táwọn pásọ̀ yẹn sọ, tí Pásọ̀ Fẹ́mi Lazarus sọ, mo sọ pé a lot of people máa ti call ẹ̀. Àwọn èèyàn kan wà tí wọ́n ti play music 40 years ago church, tán dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run, but nítorí pé kì í ṣe pastor doesn't mean that they are less than those pastors who are preaching, who own church now. I mean, tẹ́ bá lọ wo Buchi, Buchi is a gospel artist.
Ah ah.
Òun náà, nǹkan tó kọ sí online was so deep.
What a mighty God. What a mighty God we serve.
Àwọn nǹkan tó kọ nípa gospel music tó sọ nígbà tó rí kìíní ẹ̀ ọ́ interview ẹ̀ it was so deep. Another brother máa yẹn ti nírun funfun lórí báyìí, wọ́n ní gospel instrumentalist ẹ̀ lò, òun náà wà l'abroad níbì kan. So tí èèyàn bá bọ́ sórí pulpit because you
Buchi wà loaded náà tiẹ̀, Buchi wà loaded. Ó dà pé lecturer ni or something gbà kan bí àmì tẹ̀ rántí, but it's very educated. Ó dà pé Unilag àbí.
And very deep in the word of God. So tí man of God bá bọ́ sórí pulpit tó fẹ́ sọ̀rọ̀, tí musician church yẹn bá ṣẹ̀, face wọn.
Absolutely.
Don't go on the pulpit and insult the whole church instrumentalist worldwide.
Global instrumentalist.
All these our musicians, as if they are even èèyàn tó jẹ́ ọmọ 5 years, but you give respect. That must be respect for everyone.
Ẹrú kan ló mú ní gbúgbà ẹrú. Wọ́n máa kó wọn papọ̀.
Don't treat human being as if they are slave. That colonial mindset is there nínú ẹ̀jẹ̀ every Nigerian. Anybody tó bá ti jọ̀gá báyìí, àwọn ọmọọṣẹ́ bí ẹrú. Ibi tí ìwà yẹn ti wá nìyẹn tó ń gbé wọnú church. It's not just church. Tí ọ̀kan bá nílé epo sí, àwọn tó ń tepo bẹ̀, àwọn náà máa lọ máa faṣọ fún lé, àwọn náà máa lọ máa ṣe, wọ́n máa fọ mọ́tò.
Máa fọ mọ́tò.
It's not your duty.
Wọ́n máa jíṣẹ́ fún ìyàwó ẹ̀ bí ọmọ ọ̀dọ̀.
Ó ṣe iṣẹ́. Wo lọ sí ṣọ́ọ̀bù ìyàwó mi, ó ní kó wá bá mi ṣe kíkọ. Ó dẹ̀ employ ẹni yẹn as cashier mi nínú iṣẹ́ ilé epo ẹ̀. So ibi tí àwọn ìwà yẹn ti bẹ̀rẹ̀ yẹn pé I pay you, I owe you. That's the attitude.
I pay you, I owe you.
Yeah.
I pay you, I own you.
It will fit you, control you. That's the problem. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Irú àwọn abáyé tá a bẹ̀ wà rebellious nígbà yẹn. They painted us that we are àwọn church kan ní pé we are not spiritually minded.
Ké èèyàn tó bá rí a rò pé, ẹ má bínú, kéèyàn àlejò wa jẹ́ kí respect yín. A rò pé òkì ẹ lè sọ̀rọ̀ ẹnu yín tán because you are naturally a quiet person. I didn't know that you are this vociferous.
Yeah, I'm quiet, but when it comes to things that I know deep about and people are twisting it around, I might not talk, I will just keep quiet. But the day you want me to talk, when I begin to bring out facts for you, àwọn èèyàn, they don't, the Christian body, the people who go to church, they don't know anything about gospel music.
So Ah.
So the pastors are manipulating the members. Why would you come to the pulpit where you're supposed to speak about Jesus Christ and begin to talk about musicians? If music, tí musician bá tó bá ṣe pastor, ó ṣe kó wọn wọ ọ́fíìsì after service and solve the problem out.
Àbí kó wá sí Yeah, kó ní kán dúró after the service or kó wá rehearsal wọn kẹ́ sọ̀rọ̀ yín ní tùbínùbí.
Why are you bringing it to the pulpit? That's my anger. That place is to talk about Jesus Christ and no other thing. You come, you want to ridicule musician. So tí lára àwọn musician yẹn bá jẹ́ architect tó ẹ pé òun ló kọ́ Aso Rock, do you think that pastor will make that same statement? No, he will not. If those musicians, if some of them, they are petroleum engineers, he won't do that. See finish ní pọ̀jù fún Nigerian church. We look down on the music department, but yet we want them to give us everything we want. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ọmọ pastor mélòó ló wà music department?
Ah, ẹ bèrè question yẹn one more time.
Ọmọ pastor náà, ẹ kàn fún mi ní 10.
Please hold on, hold on, hold on, hold your breath. Saxoke, go ahead and ask that question again slowly and make your point.
Yes, sir.
Because ìyẹn tún mú mi o.
I want your audience to tell me, to count in the comment section. Let them show me 10 Nigerian pastors that their children are gospel ministers.
Ẹ bá mi sọ Yorùbá pé ọmọ pásítọ̀ mélòó.
Just give me 10. Just give me 10.
Ẹ bá sọ Yorùbá again. Ẹ jọ̀ọ́, ọmọ pásítọ̀ mélòó?
Ọmọ pastor mélòó ni akọrin ògo
Jésù.
tó dẹ̀ wà ní music department? Ó ṣe jẹ́ àwọn ọmọ tálíkà lẹ́ kó síbẹ̀.
So ọmọ
Àwọn ọmọ tí yín wà l'abroad, wọ́n ń kàwé l'abroad.
Jésù.
Ẹ̀kọ́ ọmọ tálíkà sí choir. Wọ́n dẹ̀ lo gbogbo life wọn láti serve church.
Ọmọ member.
Ẹ dẹ̀ tún wá sórí pulpit, ẹ wá insult wọn. That one na see finish.
Chai.
Ẹ̀yin tẹ́ close mọ́ wọn pastor, ẹ bá wọn sòótọ́.
O tún rán mi sílé.
Yẹ ẹ bá wọn sòótọ́, ẹ yé ẹ jẹ́ ká yé tanra wa.
Then kí anybody má rò pé gospel musicians or instrumentalists, they are slave. They are not slave. They are not slave. They are ambassador of Christ working in their department. So tẹ bá ń san 5 million fún àwọn gospel artists, tẹ́ ẹ̀ ń jẹ́ àwọn musician yìí lówó 6 months tẹ́ ẹ̀ tí ì fún wọn, ẹ̀ fún wọn 50,000, 80,000, 100,000, ẹ̀ sanwó yẹn fún wọn, ẹ̀ sọ fún wọn pé kò sówó, but ọmọ yìí tó wà lọ́pọ̀ ẹ̀ ń send ẹ̀ ní náírà tó convert sí $3,000 tó fi ń ṣe fàájì. Ọlọ́run máa dájọ́ o. Ọlọ́run máa dájọ́ àfẹ́yípẹ́rọ. Torí ẹ̀ ní Bible ṣe sọ pé, "When I was naked, you did not clothe me." Ọ̀tọ̀ Bible sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní àárín àwọn olórin ẹ̀mí àti àwọn àlùfáà kò ń ṣe nǹkan tá a lè fi sẹ́nu sọ. Ó yẹ kán ní nǹkan tó ń pè ní pastors and ministers conference in every church. In short, Nigerian government supposed to institutionalize it. CAN must have it, because if you don't have that, they will not solve this problem. People will think they can, if you what they were doing there, tó máa ṣe l'abroad, ẹni bí máa gbé wọn lọ court, ó dẹ̀ máa wí case yẹn, because so many things we do in Nigeria is out of place. You don't just insult people, give people public assault, and you think because you are pastor, you have that right to do it. Who gave you the right? Ibo lẹ ti rí tí Jésù tó insult àwọn èèyàn? The only place tí a ti rí tí Jésù ti bí nínú Bible, òun ni ìgbà tó ń tà tó ń rà ní synagogue, and he flogged them out of the synagogue. Only that. So why will a pastor think you are a semi-god or assistant Jesus and you just open your mouth, insult? There is a Ghana pastor that just insult musicians and say, "All of you stand up, you musicians." After praise and worship, you just disappear. Now you don't correct an adult in the presence of people. There are things that are principles tí àwọn old pastors yẹn tó ń follow. Àwọn new pastors tó ṣe they are not following. They do their own thing because these churches are Pentecostals. They don't have what do you call it, constitution. Somebody will just spring up somewhere. He was a prayer leader somewhere. Akọ kúrò lẹ́kọ̀ọ́, tó bá ti dá Àbújá tó lọ wáṣẹ́, ìgbà tí ò bá ríṣẹ́ after 6 months, ó máa kó gbogbo suit ẹ̀ adéta ìyá máa sùn òyìnbá ló pastor. The time has come when if you don't go to seminary for 3 years and have a certificate that you went to a theology school, you should not pastor over a church. No, because the life of people are delicate. Ẹ lè máa ba ayé àwọn èèyàn jẹ́.
Àwọn tó á lọ
sọ fún àwọn èèyàn, wọ́n sọ fún àwọn èèyàn pé kó máa lo oògùn. The same pastor dẹ̀ wá sí abroad wá ṣe check up, just like our president nsìn, ọmọ ní treatment kan ló lọ níbi tó lọ, ó kàn lọ ṣe conference kìíní kan ni. The same pattern náà làwọn pastors ń lò. Ọ̀tọ̀ nìkan tẹ̀ ń preach, ọ̀tọ̀ ní ìwà tẹ̀ ń wù. We should stop all these things. Stop manipulating people. Ó ti pọ̀ jù ní Christendom. So àwọn music department sì wọ́n ti rí i pé owó wà ní church, ẹ̀ ń fọ́ wọn tó wá látàbọ̀ lówó pọ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí charge. All this charging, ìgbà wo ló bẹ̀rẹ̀? Kò tí ì ju 20 years ago lọ. Láyé ìgbà wọn ọpẹ́lọpẹ́ anointing, nǹkan tó máa fún ẹ church tó máa gbà. You don't charge. Gbogbo àwọn tó lọ charge, how many of them? Ọ̀wọ́n artist sí ọ̀wọ́n pastor sí complain nípa, mélòó ni wọn ló ti pé 50? I doubt if you can count five of àwọn tó gba 15 million yìí tó ti pé 50. They are the new generation gospel ministers.
Nǹkan ti rí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ti ṣáájú, ó lè jẹ́ pé they became pauper later.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn gospel artists wa tó ti kọrin ẹ̀mí tó ti ṣe, mélòó nú wọn lẹ lè sọ pé ó ní 50 million l'account?
50 k, àwọn dáwọ́ fáwọn èèyàn online ní kí ìyẹn ò tiẹ̀ ṣe gospel artist nìkan. Ó rí mọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní dáwọ́ fáwọn èèyàn tó ti jẹ́ kinní because make believe life, nítorí pé wọ́n ti jẹ́ bíi actor tó ti ní screen life, wọ́n play big man.
Máa enslave Craft ní Nàìjíríà, we don't promote craft, we enslave them. Some ọ̀tọ̀ monkey dey work, baboon dey chop on the system Nigeria. The same thing we do in the Christendom.
Ṣe àwọn kan máa act Sorry, finish your thoughts.
Ẹ̀rí èèyàn tó Ẹ̀rí èèyàn tó ń ṣiṣẹ́ pẹ̀lú church, either buyer is a pianist or is a whatever or assistant pastor, ó ṣiṣẹ́ pẹ̀lú church yẹn, after 10 years, èèyàn kan kàn dé lọ́la, wọ́n á kàn gbé new pastor kan wá ní, "No, no, we don't need your service anymore." Who does that? It doesn't happen in any industry, but in the church industry. Èmi ti ṣiṣẹ́ pẹ̀lú church mi tọkàn dédé fire drummer. Ó dẹ̀ dìjẹ́ mi àti pastor ẹ̀, because mo sọ fún pastor yìí pé èmi mo kó gbogbo àwọn musician yìí wá, a dẹ̀ ní àdéhùn. Àdéhùn mi ni wípé ẹ máa tọ́jú wọn, ẹ dẹ̀ kàn lè lé anybody bí ajá. Because if you have compassion, if you have empathy as a pastor, you take care of your musicians. Ṣe bọ́ èèyàn lọ́wọ́ Pastor Adéfarasí, they spend a lot of money, take care of musicians. A lot of people, they send them to school. There are many pastors like that. Agbọ́n tí church bá yìí try láti grow, tí church bá ti wá grow tán, tówó ti délẹ̀, tí church fẹ́ ṣe nǹkan kan tán, rí àwọn member donate 50 million, the way they treat their musicians is not good. It's not good at all.
Wow.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.